Ọkọ ìyàwó Adédàpọ̀ Williams, ọmọ Adéyẹmọ, ọmọ Ìmálà, Abẹ́òkúta North, Ogun State, tó ń gbé Dallas, Texas ní USA, tó rin ìrìn àjò kan gbọ̀nà tó lọ sí Niagara Falls rèé mú ọmọ ní Ontario, Canada. Arẹwà ọkùnrin tó kó sí Tina lórí, adúmáradán arẹwà lọ́kùnrin, ọmọ Adéyẹmọ, ọmọ ọlá ńlá tó wọlé ọlá, fẹ́ aya tó lọ́lá, kọ́lá ó lè lálá, ọmọkùnrin tó ṣìgbọ́nlẹ̀, akọni tó gbọ́n fẹ́ẹ́fẹ́, ẹni tẹ̀mí lolúdámilọ́lá yàn láàyò. Ó yá o, àgbẹ̀ wa máa gbóhùn mi ròkun ròkun ròkun, àlùkò wa máa gbóhùn mi rọ̀ṣà, lèkélèké máa gbóhùn mi rọ̀ kánkán. Ó di Ìmálà nílé bàbá rẹ̀, ọmọ Adéyẹmọ. Ẹ̀yin lọmọ onígbó wómùwómù, ọmọ onígbó aláriwo, ọmọ oníta àsáré kọjá, àbìtá jóni lẹ́sẹ̀ bí èsìsì.
Ọmọ onígbó wómùwómù, ọmọ onígbó aláriwo.
Onígbó mọ́wọ̀n fóbìnrin, ọmọ onígbó kanra bí agogo, àrùgbè tó ń pagi ẹ̀bá ọ̀nà, àrùgbè tó rígi nígbẹ́ tí ò pa igi etílé ní bàbá yín ń wá kiri. Bóròmí ọ̀pagi, bóròmí ọ̀pọ̀pẹ̀, ibi wọ́n ti ń pàgùgù dá kán máa yẹ bàbá sí mi. Ọmọ mọ̀dáró igbá òun ò rí búrẹ́ sọ, mo dá tí kòkó òun ò rí búrẹ́ sá. Ìjọ wọn dájọ́ orò ní màálà ilé ni wọ́n dájọ́ ogun. Èmi ò ní fi bí orò lẹ̀ kí n wá máa bógun lọ. Ogun ló níkú, orò ló nìdẹ. Ọmọ wọ́múwọ́mù lóró ń ké, bóró ń ké nígbó wọn ní bàbá kókú kárùn-ún lọ ní ọmọ kú lódò. Ikú ọ̀rẹ́ nìyí, ọmọ ọlọ́rẹ́ pàtiẹ́ àtòrídó nàmúnàmú nígbàlẹ̀ ìgbà ọ̀gbẹ̀rì bí wọ́n yín mi lọ́kùn ò ní ké bí kékeré bàbá yín yín mi lọ́rẹ́ màmá ké tantantan. Ìmálà ẹ̀ta, ọmọ akọ bí ẹyẹ sọgí, ọmọ oníta sáré kọjá, àbìtá jóni lẹ́sẹ̀ bí èsìsì. Ṣerú Adédàpọ̀ ni màá kọrin ewì jábútẹ́ fún agùntà Sọ́ọ̀lù, ọkọ ìyàwó, ọmọ Abel tó níwà ọkọ rere, ọmọ Victoria Adéyẹmọ, arákùnrin mi ọ̀wọ́n, ọmọ Ìmálà, ọmọkùnrin tó jáfáfá, ọlọ́gbọ́n nínú ọlọ́pọlọ, ọkọ ìyàwó, olólùfẹ́ ìwé mímọ́, oníwà mẹ́wàá, akọni nínú alákìtiyan. Èso tẹ̀mí la fi màwọn èèyàn tó jẹ́ ní re, ẹni tẹ̀mí lọkọ Tina tó ń wúwà àgbà. Ìwà tọkọtaya wọn gangan ni tó fi wọ́n mọ́ra wọn. Ọ̀tọ̀ ní tí ẹwà tó gan tí ọtí náà tó kó sí bọ̀ọ̀dá lórí. Ọmọ Adéyẹmọ ń wọlé bí ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mẹrin kó tó sọ ohun tó fẹ́ bọ́lọ́mọge sọ. Ọmọge wo ni ò ní fọ́ fúnrú Williams tó ga, tó ṣìgbọnlẹ̀, tó tún wá nífẹ̀ẹ́ Jèhófà? Dúdú tí ọmọ Adéyẹmọ dúdú bíi dúdú àwọn òyìnbó ni. Ìsọ̀rọ̀ sí lọmọ Adéyẹmọ fi tayọ. Dàpọ̀ mọ bí wọ́n ṣe ń gbọ́rọ̀ kalẹ̀, ó sì mọ bí wọ́n ṣe ń mórí ẹni wálé. Ṣé nǹkan lolúdámilọ́lá ṣe fọ́ fún wọn ni? Ayọ̀ àwọn òbí ládédàpọ̀ Williams Adéyẹmọ. Bọ́mọ ẹni bá gbọ́n fẹ́fẹ́, inú òbí á dùn. Ṣé bó pẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ mi lọ́tún ọ̀tún? Ẹ̀bùn ohùn mi tí bàbá fún mi ló mú kọrin ọmọ tuntun. Àwọn ọ̀rọ̀ ìṣírí tí mo ti rí gbà lọ́wọ́ gbogbo olólùfẹ́ mi ló sọ mí doge. Ẹ̀yin lẹ́jọ́ ń wí fún mi wípé orin ọlọ́gbọ́n lórin tiwa. Ẹ̀yin lẹ ti ń fún mi ní kìyà àtàwọn ọ̀rọ̀ ìṣírí tó kún rẹ́rẹ́ tí mo fi dọ̀jọ̀gbọ́n akéwì tó ń sọ̀jìnlẹ̀ ọ̀rọ̀. Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmùdá, mo ní tó bá wá jẹ́ wípé ẹ gbádùn orin ewì yìí, ẹ jọ̀ọ́ ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ní yínníyínní kẹ́ni ó lè ṣe mí.